Ilé lóde yìí o. Ibi tí àwa ti ń fi ewúrẹ́ jiyàn rèé o. So ilé ló wà yìí o. Make yourself comfortable. Sórí wo bíbá ṣe tó èmi nìkan mò ń gbé bíbá yìí. Àti ìyàwó àti ọmọ, everybody wọ́n wà ní London, UK làwọn wà. And sórí ọ̀rẹ́ mi Festus Ọlájídé Junior tó ní pé kó dé sọ́dọ̀ mi bí àtijọ́ wa tipẹ́tipẹ́. Sórí gbogbo ìpátá primary school yẹn àjọṣe ni. Ọ̀rọ̀ sì kùtà máa sọ sọ̀rọ̀sọ̀rọ̀ ní mí. Mi ò ní fẹ́ bọ̀ ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ nísìn. Toilet nìyẹn, anytime tó bá fẹ́, make yourself comfortable. Kitchen nìyẹn ń bẹ̀ yẹn. So ẹni tó bá fẹ́ mú yẹn kó jẹ àmàlà wà, ẹ̀bà wà, àwọn rò pé bóyá torí wà l'Amẹ́ríkà. Dining table nìyẹn. Lẹ́yìn yàrá tó wà ní òkè bẹ́ẹ̀ so ibẹ̀ ni mo máa wà.
All right.
Let's go.
Ṣé gan, mo appreciate it.
Hello, Samad. Pẹ̀lẹ́. Ẹ à àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé òtútù Amẹ́ríkà yẹn ò kọjá àfaradà ṣá? Anyway, ohun tá a bá bá lọ sógun là ń kọjú mọ́ o. Ọlọ́run á fún ẹ ṣe. Ó dàbọ̀.
Hi, Dad.
Hey.
Ẹ má bínú pé oúnjẹ yẹn pẹ́, kò ní pẹ́ délẹ̀. Ṣé wàá rí àwọn èròjà tí mo papọ̀ tó di ọbẹ̀ eléyìí, àràgbá yamuyamu ni. Èmi ilẹ̀ wa máa gbà pé like mother like daughter lọ́rẹ̀ mi àti mọ́mì ní kitchen.
Ẹ̀ẹ́ ṣùgbọ́n ìyá ẹ̀ náà mọ̀ wípé èmi gan ò kẹ̀rẹ̀ nínú ohunkóhun. Léyìí tó dífá fún wípé like father, like mother, like daughter ló yẹ kó sọ.
Ah, Daddy, ó ti ń jóná.
Bóyá láàárín kankan fẹnu gbánú ilé yìí lónìí, àràgbá yamuyamu ti jóná.
Hello.
Hi.
Excuse me, please, will you direct me to this house, this address?
What address?
Oh, thank you. I am like new in this neighborhood, okay? And I was told that if I get to South 17, okay? South 17, then this direction, and you see, because this is just 15, and
Ẹ lọ́kàn mi. Mo ti ń sùn lọ fún ẹnu jí mi. O ṣé, mo dúpẹ́. Mi mọ̀ pé ṣe lè rántí favourite colour mi. That's romantic. Thank you. Ó dáa. Ó dàárọ̀. Ó ti sùn. O ṣé.
I need a friend. I don't want to be your friend. And why don't you just leave me alone? Okay?
Wo, má jẹ́ ń tàn ẹ́, òwe àìdùn ọsàn là ń mú kan, èmi ní ìbàjẹ́ kó wá sí ìmúṣẹ.
Bíi báwo?
Ká ní mo ní ẹ̀gbọ́n ọkùnrin mìíràn ni, níṣe ni mi ìbá wá bóyá máa fẹ́ àbúrò àǹtí mo rí ṣe kan. Mo ti love àǹtí yẹn jù, àfi bí ẹni pé ó fi nǹkan sóúnjẹ fún mi ni.
Kó nǹkan mọ́ oúnjẹ fún ibi tí báwo? Ṣé wọ́n jẹ́ gẹ́gẹ́ bí ọkọ ẹ̀ ni?
Ìyẹn ni kẹ́ má sọ ọ́, torí pé àjù méjì lọ. Ẹ̀gbọ́n mi tẹ̀dẹ̀ ń wò yẹn, tí òun bá mú ta báyìí, tí n bá sọ fún pé ilẹ̀ ti ṣú ni, ó máa wọ bedroom lọ ni.
Láti lọ ṣe kíni?
Ó máa lọ wẹ̀ ni, of course. Ó ti ṣetán for the day nìyẹn. Bó ṣe máa sùn ló máa máa wá. Ọ ẹ̀gbọ́n mi, ó trust mi bàjẹ́.
Mo fọ́n ní gan ṣá ọlọ́gbọ́n.
Lóòótọ́ ni ná, ó máa ń rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n èmi o, àdúrà tèmi tí mo máa ń gbà sọ Ọlọ́run mi ni wípé ọjọ́ kọjọ́ tèmi náà bá máa wọlé ọkọ báyìí, irú àbúrò ọkọ bíi tiẹ̀ báyìí ni k'Ọlọ́run pèsè fún mi. Torí èmi ò fáwọn àbúrò ọkọ tó jẹ́ pé ó kú bí tó máa gbé gbà.
Ọ̀rẹ́, àmọ́ ó ní yíyàn o. Yes, ó ní yíyàn. Torí akèrègbè ló máa sọ bí tí wọ́n máa fokùn sí lọ́rùn ẹ̀. And ìwọ òdẹ kí n foníwà sílẹ̀. Ìyàwó tí ò bá ti kẹ́kọ̀ọ́ tó láti lé wọn, àbí tí ò rí àwọn òbí ọkọ ẹ̀ gẹ́gẹ́ bíi pàtàkì, ó ṣeé ṣe kó má rí ibùjókòó ayọ̀ torí wọ́n á frustrate ẹ̀ bí ẹ̀gbẹ́.
Ọ̀rẹ́ mi, fìyẹn lẹ̀, ọ̀rọ̀ gbogbo lọ́wọ́ orí àti ṣe àti wà àti kíní àti kíní. Èmi ò lè sọ pé nǹkan kan báyìí pàtó ni àǹtí mo rí ní dóò wọn lọ́ọ̀yà yà o, but kó má ní nǹkan kan gan, èmi máa love wọn títí ọjọ́ ayé ni. Bẹ́ẹ̀ni.
Orí ni ní tòótọ́.
Orí ni kọ́lọ̀ náà ṣe wá lóbìnrin rere lọ́ọ̀dẹ̀ ọkọ o.
Àmín o.
What's going on, miss?
Hi.
How you doing?
Hi.
My name Jay. My man Rob.
So, can I help you?
Yeah, I want to know you.
You want to know me?
Yeah.
Excuse me, I gotta go.
We trying to talk to you, miss. You can just keep. Come on. We trying to talk to you. What's your name?
Talk to me about what?
I'm trying to be your friend.
Your friend.
Well, I'm sorry, I don't want to be your friend.
Come on.
I want to be yours, though.
Come on.
Leave my car alone.
We talking to you, man. Stop it. Huh?
Oh, hello. Hello.
Yeah.
So what you do with that lady?
What?
I said, what do you do with that lady?
Wait, why don't you mind your own damn business?
Oh, she's my friend.
She's your friend?
Yeah, and you don't hurt my friend, okay?
What? She's your friend? Guess what? She's about to be my friend. Mind your own damn business.
What are you saying? I don't even know you.
You don't know me? You about to know me, lady. So mind your own damn business, all right?
Why don't you guys just leave? Because I'm going to call the cops right now.
Yo, miss, I'm trying to know you. You better shut up.
Hey,
Don't tell me to shut up. Just leave.
We just trying to talk to you, that's all.
Whoa, whoa. You said what?
We just trying to talk to her, that's all, man.
What are you talking about?
Why do you want to talk to me?
Just trying to talk to the girl, that's all.
Yo, you better mind your own damn business. You better mind your own damn business.
Hey, wo, jẹ́ kó rí ẹ pé. Ṣé gbogbo eléyìí tẹ̀sán yóò ẹ̀yìn ọkàn mi o?
Friend, okay?
Ẹ máa ṣí ṣìkúṣì ni.
Yo.
Ẹ fọmọ ẹsẹ̀, that's what I'm telling you.
Fuck is this guy? Yo, what?
Leave him alone! Leave him alone! Somebody help me! Stop! Stop it! Oh my goodness!
Stupid. You crazy. Stupid. Stupid. Get the fuck on the floor, motherfucker. Motherfucker. You stupid. You stupid. Don't fucking talk when we talking, nigga. Don't talk when we talking, nigga.
Stop it! Stop it!
Don't be talking when we talking. Stupid.
Motherfucker. What's wrong with you? Mind your damn business. Mind your damn business. Stupid.
Look, you guys just go. I'm gonna call the cops right now.
Oh.
Go!
Come on. Mind your own damn business next time, all right? Come on, man.
Oh my goodness, what's my phone? I'm sorry. You alright?
No, ẹ má pọlọ́pàá.
Why? Look.
I'm fine.
You want to stab me now?
Are you okay? Ṣé you are okay?
I'm fine.
Okay.
You know what? Emma Bo, let's just get out of here. Emma Bo.
But mo lè na àwọn guys, mo lè ṣe wọ́n lè ṣe mẹ́.
Ẹ jẹ́ ní kí n má pọ̀lọpọ̀.
No, it's okay.
All right. Ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ wọlé.
Oh, simply. Oh. God. No, I'm gonna get those guys. I promise you.
It's okay.
I'll deal with them.
Thank you so much.
Yeah.
Sorry.
Yeah.
You okay?
Ah, mi wà okay, ó ń dùn mí náà.
Pẹ̀lẹ́.
Ah, thank you.
Ṣé o rò pé kò yẹ kó lọ sí
ER?
Hospital?
Okay.
You're okay, right?
Oh, yeah, I'm okay. Yeah, I'm strong now. I'm okay. Sure.
Ṣé bó ṣe máa ń dá sí gbogbo ìjà káàkiri lélẹ̀?
Àwọn ṣe máa sọ bẹ́ẹ̀ yẹn, Àbákẹ́. See, listen. Láti mi ò kì í ṣe Jackie Chan tàbí Denzel Washington. See, it's because you are special to me.
Anyway, I just want to apologize for the other day, all right? Because bó ṣe ń tẹ̀lé mi káàkiri, I was scared, so I had to report to the police, you know?
It's okay. It's okay. Mo understand, you know. Ìgbà tí mi débẹ̀ ṣe mo mú kọfí sí wọn lọ́rùn. Mo lè kọ́ mọ̀ pé, listen, mo ní dẹ́yìn lẹ́yìn ẹ̀ o. I'm telling you because I felt something. I have a dream, okay? I'm telling you.
I was actually told everything, and mo bí pé o lè harm me. You're harmless. So, I'm sorry.
It's okay there. I'm okay. I cannot even hold a fly. Not to talk of a soul. You don't feel me.
Okay. Just move on. All right? Excuse me.
Oh, Abake. Ṣé o mọ ìtumọ̀ ẹ̀jẹ̀ tí Jésù, as in Jesus Christ, tó ta sílẹ̀ lórí cross?
What's that got to do with this?
No, jọ̀ọ́, ṣé o mọ̀ kàn sọ fún mi?
Bóyá torí pé ó nífẹ̀ẹ́ wa.
Hmm?
Bóyá torí pé ó fẹ́ràn wa.
Good. Kí ni ìtumọ̀ ẹ̀jẹ̀ tí èmi ta sílẹ̀ torí tẹ̀ lẹ́yìn?
Ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ nítorí tèmi. Oh, don't even go there. Don't go there.
No, no. Abake, you know it. Say it. Abake.
What? No.
Abake.
No, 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 no. Yeah. Hello?
Hello, darling.
Ah, ta ló ń sọ̀rọ̀?
Ah, ṣé o dùn wọn ọkọ ẹ̀ mọ̀mọ́ ni?
Samad.
Ẹ Pamílẹ́rìn ló ń sọ̀rọ̀.
Ah, nǹkan tí mo ṣe ń béèrè pé ta ló ń sọ̀rọ̀ nìyẹn nígbà tó yẹ pé orúkọ mi ló pè. Ah, má bínú. Ṣàlàáfíà ló wà. Pé mo wà òkè ọkọ mi. Ah, ṣé bóòrù ó sùn ní òru ló yẹ kẹ́ wà ń bẹ̀ yẹn náà?
Mo kàn ní kí n jẹ́ kó mọ̀ pé kí ni pin tó máa fi gba owó tí mo ní mo máa send sẹ́yìn ó ti wà lọ́wọ́ mi. So máa fẹ́ confirm pé ṣé ọwọ́ ẹ̀ ní fóònù wa kí n tó text ẹ̀ sẹ́.
Ọwọ́ mi ní fóònù wa. Ṣé ṣáà wà alright?
And yeah.
Ìyá pẹ̀lẹ́, má wọrí, lágbára Ọlọ́run gbogbo nǹkan tó ń dáwọ́ lè máa yọrí sí rere. Ṣé o ti gbọ́? Ó máa kéré òkèdè lágbára Ọlọ́run.
Àmín, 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 mo ti gbọ́.
Ọkọ mi, máa ṣe jẹ́jẹ́ o, ṣùgbọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run.
All right. Back to sender. Ìtumọ̀ ẹ̀ ni pé ìwọ náà ṣe jẹ́jẹ́ o, okay?
Definitely mo ń ṣe jẹ́jẹ́ tẹ́lẹ̀. Eh?
Alright, I love you so much, darling.
Love you too, yeah?
Okay. Ọmọ mi ńkọ́?
Òun náà mo múra fún lọ́wọ́, ó fẹ́ máa lọ sí school.
School boy. Jẹ́ ń bá sọ̀rọ̀.
Okay, hold on. Yeah, take. Talk to your daddy.
Hey yo. How are you? Fine.
I love myself.
I love my dad.
I love myself.
I love my dad.
Oh, that's nice. Take care of yourself when you get to school, okay?
Bye-bye.
Ó ti sùn, kò fẹ́ sọ̀rọ̀ mọ́.
Okay.
So kó tọ́jú ara ẹ. Bye bye.
Okay.
Yeah. Let's go. Yeah. Kejì, ojú ẹ̀ rí, ó kàn ń dán sí ni ṣá. Níṣẹ́ ló dàbí òòrùn àkọyọ tó ń dà tó ń lé tàlejò lọ́rùn.
Ẹ ṣé àǹtí mi, ẹ̀yin náà dẹ̀ bàjẹ́ rárá o.
Ẹ ṣáà kú múlé lọ́wọ́. Mo mọ̀ pé a ti máa mọ́ yín lára díẹ̀díẹ̀.
Ẹ mo máa ti gbà fọ́lọ́run o, ṣebí kó lè dáná ló bá lọ. Àdúrà kan tí mo kàn fẹ́ kí n máa bá mi gbà fún ni pé kí Ọlọ́run jẹ́ kó kó èrè kó délé, kó dé dé láyọ̀ àtàlàáfíà.
Àmín o.
Ẹ̀hẹ́n, báwo dẹ̀ ni Dubai?
Ah, àǹtí mi, Dubai wà ń bẹ́ o bí àlùjọ náà. Ẹ̀wò ṣe ló ń fojoojúmọ́ rẹwà sí bí omidan tí Elédùmarè yàn láàyò. Àmọ́ mo gbìyànjú ra gold díẹ̀ bọ̀. Ẹ dúró àǹtí mi, ìgbà wo lẹ fẹ́ lọ bẹ̀rẹ̀ shop tẹ̀ ẹ̀ṣẹ̀ gbà yẹn náà?
Ẹ ó máa dáa. Èmi mọ̀ pé Amẹ́ríkà tọkọ mi wà yẹn, ó lọ ṣiṣẹ́ ni. Mo dẹ̀ mọ̀ pé tó bá máa fi máa send owó sí mi díẹ̀ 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 díẹ̀, owó máa pé.
Àǹtí mi, kò rọrùn bẹ́ẹ̀ o. Ẹ wò, kò kí ń rọrùn fún ẹni tó lọ kàwé nílùú òyìnbó kó sáré máa rówó bẹ́ẹ̀ yẹn o. Lóòótọ́ alákàkún ni ti ọkọ yín o, àmọ́ síbẹ̀síbẹ̀ kò kí ń easy. Ẹ wò, wàhálà láàárọ̀, wàhálà lóru ni.
Wo á daṣá, má wọ̀rí, àdúrà nìkan máa fi ràn wá lọ́wọ́. Ẹ̀yìn ṣé wàá dẹ̀ jẹun sìn báyìí?
Anything máa jẹ.
For sure. Ó dáa mú bọ̀.
Ẹ má dìjọ́ mú bọ̀ o.
Yes, sir. Okay.
Pẹ̀lẹ́.
Yeah.
Samad, a kì í tó ọ̀rẹ́ bá ní ṣe ká má tó ọ̀rọ̀ bá ní sọ.
Yes, sir.
Lóòótọ́ àbúrò ló jẹ́, ṣùgbọ́n lẹ́nu ìgbà tí o ti dé ọ̀dọ̀ mi, èmi náà rí i pé ọgbọ́n àgbà wà nínú ẹ̀. Mo máa ń ṣàkíyèsí bó ṣe máa ń bá ìyàwó àti ọmọ ẹ̀ sọ̀rọ̀ ní Nàìjíríà. Mo dẹ̀ rí i pé this is an organized family. But ní gẹ́rẹ́ tó ti dé Amẹ́ríkà ni mo rí i pé o ti ta mọ́ Àbákẹ́. With my little experience, mo rí i pé she's in love with you. And ìṣe tiwa ní Amẹ́ríkà ó yàtọ̀ o. Tí àwọn ọmọ Amẹ́ríkà tó bá ti sọ pé go, go ni. Tí wọ́n bá sọ pé come, come náà ni. And again, Àbákẹ́, tí o bá ní kó o fi ṣeré ọwọ́, ewu wà ń bẹ̀. So I want you to watch out and be very careful.
All right, sir. Ẹ ṣé gan-an, ẹ̀gbọ́n. Màá wà careful. Màá lè watch out. Sure. Ẹ ṣé gan, sir.
Yeah.
All right, sir.
Okay, so take time, eh?
Ẹ ṣé gan, sir. All right, sir.
Oh, feel at home. Tó ti jẹun ṣá?
Ìyá ọkọ mi, níbo lẹ ti wá ń bọ̀ lórúkọ ọjọ́ yìí? Ẹ máa rọra ọ̀yọ́ ọkọ mi. Ṣé ẹ mọ̀ pé òru omi ẹni ọwọ́ ni?
Ẹ ṣáà máa wò mí tí ájú ìyàwó ẹ̀gbọ́n mi náà ni mò ń bá kiri. Mo ti kúrò school látọ̀sán pé mò ń bọ̀ lọ́dọ̀ yìí. Bá a ṣe ní flat tire nìyẹn o. A ṣáà dúpẹ́.
Àdúpẹ́.
Ṣé wàá pa?
Ó wá.
Tùbí nínú ńkọ́?
Ọmọ mi mà ti sùn o. Ẹ wá gbọ́ ọ. Wọ́n ní àlejò tó bá ti fi òru wọ̀lú, ìgídá ló máa jẹ o. Àmọ́ ẹ̀yin ò ní jẹ gídá.
Mo jẹ́rìí yín. Nǹkan tí mo ṣe máa ń láìkì yín náà nìyẹn. Ẹ gbà.
Èwo tún rèé o. Ẹ ṣé, mo dúpẹ́. Anyway, mo mọ̀ pé okùn tẹ́ máa fi ń dè mí mọ́lẹ̀ lélẹ́yìí. Èmi gan níbi tí mo fẹ́ lọ tẹ́lẹ̀ náà, mo ti di iyọ̀ tó dẹ̀ máa ṣe omi sí ni mo wà yìí. Bẹ́ẹ̀ ni.
Àmì o, kọ́lọ́un bá mi ṣọ́ ẹ̀gbọ́n mi dé láyé àtàlàáfíà ni.
Àmín, àmín.
Mo ṣáà máa ń jẹ dòdò yín ṣá. Ṣé rí ijó tí Ọbàtálá tó mọ orí àwọn arẹwà obìnrin, ẹ̀yin ló kọ́kọ́ já sí lọ́dọ̀. I'm very sure.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin náà ò bàjẹ́ lóbìnrin o. Àmọ́ nǹkan mo fẹ́ kó yé yín. Ṣé rí ẹwà tó wà nídìílé tiyín, òun ló kún títì mi. Bẹ́ẹ̀ni.
Ìyàwó mi.
Oúnjẹ tẹ́ máa jẹ.
Ẹ ṣé.
Tí mo rí ṣe. Oh, wow. I love that bag. So, this is beautiful. But tí n bá túlé, ṣé máa gbé báàgì bọ́ síta?
But báwo ló gẹ̀ báàgì fún mi tó gbé fún mi? It's so beautiful. Àbò fẹ́ fi ṣe surprise fún mi.
Yeah, sort of, sort of, sort of.
Anyways, but guess what? Èmi ti bá surprise ilé jẹ́ o. So you're gonna have to get me another bag. I'm taking this with me.
Okay. All right.
But Samad, ibi ni màá sùn lálẹ́ yìí.
Yeah.
Ibi ni màá sùn lálẹ́.
Oh, listen. Uncle Jaiye, ọmọ náà, bíbá yẹn kò ń ṣe lé mi náà.
Stop.
You know, I'm just holiday mo ṣe.
Mm-mm. Stop it. Stop, mi ò fẹ́ gbọ́. Uncle Jaiye bíi ti báwo? Tí n bá ní mo fẹ́ sùn bí Uncle Jaiye, Uncle Jaiye. Tí n bá ní kó wá sùn ọ̀dọ̀ mi, oh, it's not African, it's not African. Come on now. Ó ti sún mi mẹ́. Ó ti sún mi. Ṣé a ṣe máa máa lọ gba hòtẹ́ẹ̀lì lọ máa sùn sí? Ilé ló tóbi báyìí, ọ̀dọ̀ mi náà tóbi, o ò lè sùn bí mi lè sùn ọ̀hún. Kí ni gbogbo nǹkan tó ń happen? Tí nǹkan mi bá wà bẹ́ẹ̀ kó sọ fún mi.
No, baby, listen. Just little time, just little time, okay? Tí mo bá ní.
Stop. Stupid excuses làwọn nǹkan tó ń fún mi. It's just a matter of time. It's just a matter of time. Why tí mo lè sùn bí mọ́jú? Most of the time tí bá wá bí, Uncle Jaiye máa ní Àbákẹ́ o, feel comfortable. Ìgbà míì gan àwọn kò sílé. Stop, man. Bóyá nǹkan mi dẹ̀ wà bẹ́ẹ̀ ni tó fẹ́ sọ.
Come on.
Let me see that, man.
Abake. Abake. Come on. Okay. Not very sure, but o máa understand tó bá yá. Okay.
Má worry. Màá gbé báàgì mi sí, màá máa lọ́lé, màá tún lọ sùn. Forget it. Whatever. You just need to call it out. Seriously, call it out. Oh, I'm sorry. Ó dà pé mo ti tẹ call kan tó wọlé. I'll just play pẹ̀lú game.
Hello? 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 Oh, I think the network is bad. Hello? Mi ò gbọ́ nǹkan tẹ́ni ẹ sọ. Tẹ́yìn bá gbọ́ nǹkan tẹ́ni sọ, you can just cut it and call back, okay? Networking now.
Samad.
Hmm?
Ta ló ń pè?
Do ẹni ẹni tó ń pè. Ẹ jẹ́ kí n cut ẹ because ó kàn máa jẹ́ owó ẹ̀, you understand? And
Ta ló ń pè?
hmm?
Ta ló pè? Ta ló pè ẹ́ sí?
A friend.
Girl. Come on now. Two, two, two. Come on. Good, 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 good. Okay. Oops.
Hello. Abake.
Yeah, I'm right here.
Oh.
Surprise.
Ta ló ń celebrate birthday ẹ̀ bí báyìí?
Àwọn méjèèjì ní celebrate.
Sure. So, what are we celebrating?
Kí ló think? And celebrate ìfẹ́ wa.
Iná ìfẹ́ náà dẹ̀ ní kú láéláé.
Àmín o. Thank you. Now, come here. Let's eat. Enjoy your dinner. Oh, surprise, right?
Telling you. No, darling, this is quite romantic.
That was the plan.
Quite romantic, yeah.
What?
Oh, they set me on fire already.
That was the original plan. So, what? Sure, enjoy. Okay. To love. To our love. Oh, okay, sorry. You want to taste mine? You're welcome. So, Matt,
Yes,
I'm going to tell you something. Don't ever mọ̀ pa mi. Then, èmi gangan ló máa mọ̀rọ̀ ẹni tí Àbàkẹ́ Olú Àjànàkú jẹ́. My father was a very rich and influential man in Nigeria. Popsi mi lówó gan-an. Owó yẹn ò ṣe kékeré. Kí ni dad mi lówó sí? Wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ́yàwó sí different countries. Kò fẹ́ sí country tó máa dé tó ní rí Mrs. Olú Mike Àjànàkú. Then, Popsi mi bẹ̀rẹ̀ sí ní abuse mom mi. Obìnrin tó mọ ibi tó ti bẹ̀rẹ̀. Obìnrin tó mọ ibi tó ti bó ṣe ní owó ẹ̀. One day, Mumsy mi ń drive lọ. Wọ́n ní cardiac arrest.
That was the saddest day of my life on this earth. And mo hate bàbá mi, mo kórìíra bàbá mi gan títí tó fi kú. Strange enough, after the death of my father, 90% of my father's will, gbogbo ẹ̀ ló will fún mi. Funny, right? I didn't go expect it. Three different companies, shares, and so on like that. But gbogbo àwọn properties yìí, mo fi wọ́n lẹ̀ sí Nigeria ni mo fi ń bọ̀ l'America. Because I didn't want to have anything to do with them, I just had to leave that country. You know, that was 4 years ago. And everybody tó wà níbí, kò sẹ́ni tó mọ̀ bí mo ṣe jẹ́. Yeah, I keep a very low profile of myself. Samad. Oh my God. I hate men. I hate men with passion. I don't want to have anything to do with them. But you stepped into my life. Ó fún mi ní hope. Ó fún mi ní love. Ó fún mi ní everything tí mò ń wá. And right now, I just want to go back to my lovely country, Nigeria. Oh God. Samad, gbogbo ọkùnrin ni máa ń rò bí kò máa ń da obìnrin. But I know you'll never betray me. Ó lè dá mi. Well, one day, I wish to go back to Nigeria. And not alone. Mo fẹ́ ká jọ padà lọ sílé. A máa jọ lọ sí Nigeria. A máa jọ lọ bá lọ́ọ̀yà dad mi. Gbogbo properties tí mo ní, a máa sign everything fún ẹ. You know? I mean, one day I get married, right? I just pray, everything well, okay. But don't worry, just like I said, a jọ máa lọ sílé and everything, everything, with my properties in, everything is gonna go to you. I know you will take care of everything. Samad, Give me one minute. Mo ń bọ̀. And one more thing. I love you.
I love you too.
Mo ń bọ̀.
The mission is simple. Àbúrò, ó ń láti gba àwọn document tó ní í ṣe pẹ̀lú properties tí bàbá ẹ̀ gbá mi lójú gbà lọ́wọ́ mi padà wá sí Nàìjíríà.
Samad. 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 Uncle. Ẹ kálẹ́, uncle.
Ah, Àbákẹ́, ṣàlàáfíà ni?
Sir. Ẹ dúpẹ́, sir.
Kújọ mẹ́ta, you look worried. Are you okay?
No, yeah, Uncle, Samad ni mo wá rí, ṣé wà lẹ̀?
Ọ̀ Samad ń wò yìí. Ah, ọ̀dọ̀ ẹ ló wà náà, ṣé bí ọ̀dọ̀ ẹ ló dágbére fóun lọ? Ó wò rí ni.
Mo rí ó wá sọ́dọ̀ mi, but ó ti kúrò, and the way bó ṣe kúrò lọ́dọ̀ mi ó rí bákan bákan, so mo rò bí ipò wá sílẹ̀ straight. Ṣé wà lẹ̀?
Ó wò dẹ̀ pé lórí fóònù ẹ̀.
Uncle, mo ti ń pè látẹ̀kàn, ó kàn lọ sí voicemail straight ni.
Okay. Ah, ó wọ voice mail ní irú nǹkan ìwo ni ọmọkùnrin ní ìbá ìgbọ̀n kẹ́.
Kò gbé fóònù.
Okay.
Àbákẹ́, inú mi á dùn tí o bá lè play recorder tí mo fi sílẹ̀ yẹn. Tó bá jẹ́ pé truly o nífẹ̀ẹ́ mi, please play it. Eléyìí ni òtítọ́ ẹni tí mo jẹ́ àti ìgbésí ayé tí mo ti lò sẹ́yìn. Orúkọ mi gangan ni Olúwapamílẹ́rìn Omídéyìí. Mo ti níyàwó, Mo dẹ̀ ti bímọ. Ẹbí aláyọ̀ ni ẹbí mi. Yeah. Are you okay? Hmm? Till you go to mommy. Yeah, go. Hello, celebrant. Ẹ pẹ̀lẹ́, báwo ni? Ẹ yeah. Ẹ kú oríire tèmi. Ẹ á ṣe ọ̀pọ̀ irú ẹ o. Wo àwa náà ti fẹ́ kúrò nílé nísinsìnyí. Alright. Tí kò sí wàhálà kankan ṣá. Oh, that's nice. Àmàdé bẹ̀rẹ̀ yẹn sìn, pàtí àwọn bẹ̀rẹ̀ pẹ̀tẹ̀. Ẹ má wọrí, àjọ famọ́júmọ́ ni. Àjọ ń bọ̀ náà ni, àbí ajá ò ní lọ sóde kí kolokolo ẹ̀ wà nílé. And in as much tẹ́ pé ìyàwó mi ti wà ń bẹ̀yẹn, kò sí nǹkan tí mo fẹ́ wá múlé. Alright. Ó ṣé, ó ṣé. Ẹbí aláyọ̀ ló ń bá sọ̀rọ̀, ó ṣé. Hold on, hold on fún un.
Hello, ẹ káàsán. Aláyé ni. Ẹ má bínú, a ti wà lọ́nà ṣẹ́gbọ́n. Ọ̀dà ẹ ṣé. Hold on.
Hello, ọ̀rẹ́. Alright o. Ó ṣé. Kí ìyá fún mi, okay? Bye.
Ọ̀rọ̀ náà ti pọ̀ jù, ó ti dájà máa lọ. Náà bàbá máa fi débẹ̀ ń sìn. Gbogbo ojú ara ló máa wà. Ìní bèbí. Ẹ́.
So. Bí oṣù mélòó sẹ́yìn, iṣẹ́ bọ́ lọ́wọ́ mi. Wàhálà ojoojúmọ́ ló ń bẹ́ sílẹ̀ nínú ilé mi. Ìjà ìjàkú akátá ni ní gbogbo ìgbà. Àsìkò yìí ni mo mọ̀ yìí pé onínú fùfù ni ìyàwó tí mo fẹ́.
Pamílẹ́rìn ti yórúkọ padà, ó ti di Pamílẹ́kún.
Same as yours. Same as yours. Mo rí ṣe, mo rí ṣe, mo rí ṣe. Mo fẹ́ tán, àṣé opposite ẹ̀ ló máa ní nígbèsí ayé mi. Torí bí mo ṣe fẹ́ tán ni mi ò ṣe rí ṣe mọ́. O yẹ̀ wò, o fọkàn sí.
Ṣé ń gbọ́lé ọkùnrin? Ojú kọ́lẹ́ bọ ẹ mọ́ tán, onísàrà ló yọ sí òun. Ó jẹ́ wá ṣe ṣe kó wá rìnkúnrin ẹsẹ̀. O ò kéwú, o ò kàwé, wọ́n ń pa láàárọ̀ dákẹ́ sílé. Pamílẹ́rìn, ìwà lazy man, bọ́kùlọ̀ kégbálẹ̀ má pẹ́ torí bó ṣe wò mí, ó ti rẹ̀ mí gan, ó ti sú mi.
O ṣé, o ṣé, o ṣé o. Ngwọ́ ló ní ẹnu ẹ̀, nǹkan tó bá wẹ̀ kó fi ṣe, tó bá wẹ̀ kó fi gbolẹ̀, tó bá wẹ̀ kó mu kó fi gbo sandpaper kó kàn mí. Ẹ wọ́n kò ti sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ni mo kan igi mọ́nú etí mi. Wọ́n ní kí n má fẹ́ kangaroo ìyàwó mi ò gbọ́. Wọ́n ní tó bá ti bẹ̀rẹ̀ ilé ilé òní tẹ́ lọ́rùn, tọ̀hún ló tún máa rí pupa ló máa wù dúdú òtún ní ìwùmọ́ funfun òní tẹ́ lọ́rùn. Mo fẹ́ tán sórí nǹkan tó ń ṣe fún mi. Òòrì ọ̀dájú àyà àgbà lọ́wọ́ mẹ́rì. Mi ò ní mọ́.
Ẹ àgbàyà ṣíọ.
Ṣí ẹ, ṣí ẹ, ṣí àwọn ẹ̀gbẹ́ ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, mo tún repeat ẹ, ṣí ọ àwọn ẹ̀gbẹ́ ẹ. Inú rògbòdìyàn yìí mo wà tí ẹ̀gbọ́n kan tí mo ti mọ̀ tipẹ́ pè mí wípé iṣẹ́ àṣírí kan wà tí mo lè fi di olówó. Mi ò kọ́ iṣẹ́kíṣẹ́ o torí ipò tí mo wà. Ẹ̀gbọ́n yìí mú mi lọ bá ẹni tí ó gbé iṣẹ́ fún mi.
The mission is simple. Tèmi ní kí n gba visa America fún ẹ. Wàá lọ sọ́hùn láti lọ rí Àbákẹ́ Olú Àjànàkú. Lóòótọ́ wọn ní kì í bẹ́nikẹ́ni sọ̀rọ̀, ṣùgbọ́n o ní láti sa gbogbo agbára ẹ láti rí i pé o get attention ẹ̀. Àbúrò, o ní láti gba àwọn documents tó ní í ṣe pẹ̀lú properties tí bàbá ẹ̀ gbá mi lójú gbà lọ́wọ́ mi padà wá sí Nàìjíríà. Èmi ni mo ní iléeṣẹ́ mi. Wo, jẹ́ kí n sọ fún ẹ, tó o bá fi lè mú ìkólọ mi padà, ₦4 million lówó ẹ̀ ni wọ́n bá dágbére fún ṣì ń tiẹ̀. Remuneration kéékèèké tún lè tẹ̀lé. Sórí gbogbo ìnáwó àti lọ pẹ̀lú àtibọ̀ kì í ṣe lára ₦4 million yẹn o. Má fẹ̀tàn bá mi lò, torí pé ẹni tó bá ṣe bẹ́ẹ̀, ọ̀dàlẹ̀ máa ń bálẹ̀ kú ni o.
Darling, ìfẹ́ tán ló yẹ kí n ní sẹ́. Bí ọ̀nà àtijẹ́ ló sún mi débi ní Amẹ́ríkà.
Ṣùgbọ́n bí ó tọ́ mọ́ mi lọ́wọ́ mi ò mọ̀. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tó fi ìfẹ́ gbé nǹkan fi ẹ̀tàn gbà jáde. Documents, properties, adìẹ couldn't wait. Pé mo ti dalẹ̀ ẹni tó rán. Ṣùgbọ́n tí mo bá dé, ìfẹ́ tí mo ní àti ẹ̀rí ọkàn kò ní jẹ́ kí n gbé ayé gbádùn. Lọ́wọ́ tí ò ń gbóhùn mi yìí, Nàìjíríà. Wá nǹkan nípa document àwọn iléeṣẹ́ yẹn. Torí tí èmi ò bá ẹlòmíì lè wá láti wá gbà. Máa lọ jíṣẹ́ fún oníṣẹ́ wípé.
Aáyán ṣẹ̀mí kò lóró, ìgbín ṣẹ̀mí kò lẹ́jẹ̀, erin tó fẹ́ dalẹ̀ mí jọ́ sí ìwọ ẹ̀ lọ ni. Ìwọ ń sọ fún mi wípé ẹ Àbákẹ́ fọlọ́pàá mú ẹ, tó jẹ́ pé àwọn tí mo rán pé ká máa tírèlè ẹ sọ fún mi wípé wọ́n sì rí yín papọ̀ lálẹ́ ìjẹfà, ó wá ń sọ pé fọlọ́pàá mú ẹ, FBI interrogate wọ. Ńlẹ́ o, àbúrò Obama, wo jẹ́ kí n sọ fún ẹ, kò síbi tó sá sí tí mi ní ká ẹ mọ́ bẹ́ẹ̀. Ṣé o ti gbọ́? Ṣé òní wọ́n deport ẹ ni àbí òní wọ́n deport ẹ ni? Wọ́n deport ẹ ni.
Kí ni tó ẹ gbé passport mi ẹ̀ ń wá, wọ́n ti gbà lọ́wọ́ mi. Òòrè ẹ wo gbogbo ẹ̀. Wọ́n ti gba passport lọ́wọ́ mi.
Wọ́n gbà lọ́wọ́ ẹ. Ẹ kò burú, kò burú. Ṣé bí mo ní kó wá jẹun ni? Ẹ o dẹ̀ ti mess up àbí? O ti mess up. Ẹ mo rán ẹ lọ sí Amẹ́ríkà, mo náwó náwó náwó, o wá ń sọ fún mi pé kò ṣeé ṣe. Ìwọ lè jàgùdà yìí.
Ẹ má pè mí lólè. Ní wọ́n tí ẹ má gbìyànjú ẹ̀ rárá àti rárá ni. Kí ló dé tẹ̀ ń pè mí lólè? Ẹ̀yin gan olè. Ẹ ṣé ẹ̀yin jẹ́wọ́ fẹ̀mí pé ẹ bàbá ọmọ yẹn ló ní iléeṣẹ́ tẹ fẹ́ gbà ní? Àbẹ́ sọ fún pé ìṣẹ̀lẹ̀ fẹ́ fèrú gbà bùkún. Ṣebí nǹkan tẹ̀ ń sọ ni pé ẹ̀yin gangan lẹ ní, ẹ̀yin gangan lẹ ní bàbá ọmọ yẹn lù yín jìbìtì ni. Ẹ mo wá ṣetán sẹ́ńtún, ẹ̀ ń pè mí lólè, ẹ̀ ń harass mi, ẹ kò mí sí wàhálà tán, ẹ̀ bá mi dá sí gbogbo ẹ̀ mọ́. Ẹ wo, ẹ jẹ́ n sọ ọkọ fún yín o. Ṣé láti moment lọ, gbogbo nǹkan tó ń transpire láàrin mi àti ẹ̀yin, EFCC monitor gbogbo ẹ̀. Ṣé ìjẹun fún mi pé ẹ jalè ni?
Gba ohun ìwọ́de ń tiẹ̀.
Mo ti dé tipẹ́, Daddy. Gbogbo ọ̀rọ̀ tẹ́yìn méjèèjì dẹ̀ sọ ló wọ̀ mí létí dáadáa. Daddy, Daddy, ah ah, ẹ tún gbìyànjú nǹkan tó tẹ́lẹ̀ yìí. Tẹ́lẹ̀ ti fi dá mi lójú pé ò ní jẹran tó legun mọ́.
Wo má dá sí ní tiẹ̀ o, ṣé o ti gbọ́? Ok, ẹ̀tọ́ mi ni mò ń jà fún.
Ẹ̀tọ́ yín kọ́, ẹ̀tọ́ yín kọ́, Daddy. Wọ́n ní ṣe lè fẹ́ fi èrú gba ìbùkún. Ẹ wo Daddy, tí àwọn EFCC bá tún wá gbé yín.
I just shut up. À ń torí ọ̀jà ajá oníta níjà lẹ́kùn léhùn. Bá rẹ̀ dàtọ̀ kó kórángó ẹ̀ dà sí gbó.
But ẹ̀gbọ́n mi, kí ló tẹ̀ sọ fún anybody pé ẹ máa délé ni?
Ah, oh. Ìrìnàjò ọmọ ẹ̀dá kò ṣe predict.
But ó yẹ kẹ́ sọ fún yàn sódà a máa lè prepare oúnjẹ nílẹ̀ dé.
Èmi fúnra mi ò mọ̀ pé máa délé ni, okay. Bọ́lá òun ṣe fẹ́ nìyẹn. Àtijẹ́ta gan ni mo ti wà ní Nàìjíríà. Fún mi ní fóònù ẹ̀jọ̀. Ṣé ó wà lórí?
Owó wà lórí.
Hello. Hello ọ̀rẹ́.
Pamílẹ́rìn ló ń sọ̀rọ̀. Ẹ yẹ, ìwọ ló mọ̀, ìwọ ló ti rí Amẹ́ríkánà. Ṣé wàá pa? Ẹ mo fẹ́ ní kí n sọ wáyé pé o lè máa bá mi kó àwọn ẹrù yẹn bọ̀ ń sìn. Ẹ mo ti wà nílé. Ẹ but ti passport yẹn, no, má ti mú yẹn wá. Mi tí ní ìdẹ̀ tí mo bá ní ìdẹ̀ máa jẹ́ kó mọ̀. A ṣe ń ṣeré ọpọlọ fúnra lọ́wọ́. Okay, let's just wait and see if he's truly smarter. All right, Oṣé. Bye. Báwo ni báàgì ṣe débi báyìí?
Àǹtí kan ló kó wọn wá láàárọ̀ yìí. Wọ́n níyàwó yín ló ní. Wọ́n ní tẹ́ bá ti rí báàgì particularly pé máa understand pé torí àwọn ṣùọ̀ pé ìyàwó yín lè rà fún.
Mm-mm. I love this bag. So, this is beautiful. But tí n bá túlé, ṣé máa gbé báàgì bọ̀ síta? But báwo ló gẹ́ báàgì fún mi tó gbé fún mi? It's so beautiful. Àmọ́ fẹ́ fi ṣe surprise fún mi.
Yeah, sort of, sort of, sort of.
Anyways, but guess what? Èmi ti bá surprise ilé jẹ́ o. So you're gonna have to get me another bag. I'm taking this with me.
Okay. All right. Àbákẹ́ ti dé Naija. Báwo ló ṣe mọ bí báyìí? Huh, Uncle Gbadé. Gbadé. Ṣé o ẹni yẹn ò sọ ibi tó ń wà fún ẹ? Ìyẹn ni tó kẹ́rù ẹ wá.
No, wọ́n kàn kó wá, wọ́n ní tẹ́ bá ti rí lè pé ẹ máa understand pé torí àǹtí lẹ máa rà fún.
Okay. Ìyàwó mi ńkọ́?
Ẹ ìgbà tí mo dé láàárọ̀ yìí, mi ò bá anybody nílé. Even extra key ọwọ́ mi ni mo lò wọlé. Mo dẹ̀ pè wọ́n, wọ́n láwọn fẹ́ rest díẹ̀, wọ́n wà lọ́sítítù.
School daughter tó ti dàgbà tó dáàdi ẹ̀.
Àbí o.
Èèyàn pẹ̀lẹ́. Ah, ibi ìwà ló ti ń ṣiṣẹ́ àbí?
Bíbá mo ti ń ṣiṣẹ́.
Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ kí èmi sáré lọ wo ibi tán wà sílẹ̀.
Ok, máa bá yín sìn ṣùgbọ́n.
Ó kì í ṣe wá wòyàn bíbá yẹn.
Ẹ yá àwa wọ̀ nìkan ni. Ẹ ṣe gbogbo àwọn ṣé òun kò ti dàgbà ni bó ṣe ń bọ̀ ẹ̀yàn. Mo ṣe àwọn ta ló ń rojú bọ̀, ta ló ń rojú bọ̀ ṣé mo ní kó má máa rojú mọ́, kí ló ṣe é?
Ẹ wo, ẹ má dá àwọn patient yẹn lóhùn tó máa ti fọwọ́ ara wọn fa wàhálà káàkiri tán, wọ́n á máa dẹ̀yìn kiri ríboríbo. Ó fọkọ ẹ̀ sílẹ̀ lamẹ́ríkà, ó bẹ̀rẹ̀ sí ní gbégbá ara wọn. Ìyẹn wá bú lọ́wọ́ tó ń sìn, ó ń kígbe miracle kiri hospital. Ṣé ibi ìbàjẹ́ gẹ́gẹ́ bíi church ni? Ah, my daddy, àwọn obìnrin máa burú o, a máa burú o. Ẹ wo, ẹ má fi àwọn yín sílẹ̀ travel o. Ẹ wo arábìnrin tó wà lókè yẹn, kí lọ́kọ ẹ̀ travel sí ni bó ṣe bẹ̀rẹ̀ òṣì tó bẹ̀rẹ̀ sí ní ṣòṣì kiri nìyẹn. Ó wá wú lọ́wọ́ tó ń sìn, ó ti lóyún ẹ̀kejì tó máa ṣẹ́yún nìyẹn. Wọ́n wá kóra wọn bọ̀ wá sí ibà, ó dẹ̀ ń bleed. Wẹ́n ṣá bó ṣe wà yẹn kò lè bímọ ọmọ, ilé ọmọ ẹ ti bàjẹ́. Wẹ́n wọ́n ló ti lọ́mọ kan sílẹ̀ o. Àánú dìdìrín tó tẹ̀ wá náà tútù yẹn ló ń ṣe mí. Ẹ wo wàhálà tí wọ́n ní ẹja, ẹ jẹ́ kí n gba nọ́mbà yín. Mi ì mú fóònù mi dání. Wọ́ọ̀dù ò lẹ́ ń lọ.
Ẹ àbúrò mi ẹ ṣẹ̀ máa ló ṣẹ̀ máa jẹ́ kí n mọ̀.
Mo tiẹ̀ sì máa rí yín, mo wà ní reception, tẹ bá ti padà bọ̀ máa bá mi bẹ̀ ṣe gbọ́. My daddy, ah, ẹ wò yẹ gèdè máa lọ kó má fi wàhálà tí wọ́n pa mí. Mo ń bọ̀.
Ó ṣe.
Ó lè dé.
Jẹ́ kó sùn ṣùgbọ́n.
Ẹ kú àbẹ̀wò. Sister. Ẹ wò ó, tí wọ́n bá ti jí, màá ní káwọn nurses mi kọ́ wá tidy wọn up. Then ọkọ wọn ti pè mí lórí aago, wọ́n dẹ̀ sọ fún mi pé àwọn fẹ́ gbéyàwó àwọn kúrò níbí báyìí. Bọ̀ mo rò pé wọ́n máa tiẹ̀ ti dé gan ni ló jẹ́ kí n yọjú. Wẹ́ Ọlọ́run á bá mi mú wọn lára dá. Ṣé gbọ́? Ẹ mú kọ́ máa gbà yín nímọ̀ràn wípé ẹ má jí wọn rárá, ẹ jẹ́ kí wọ́n sùn dáadáa. Ṣé gbọ́? Tí wọ́n bá dẹ̀ ti jí, màá ní kí wọ́n wá take care wọn. Ẹ ṣé gan. Ó dàbọ̀ ẹ o.
Ẹ ṣé.
Ẹ àǹtí, tí mo ní kí n sọ fún yín kí bá sọ fún ọkọ àǹtí yẹn Uncle Fisáyọ̀ tó bá dé pé kó má gbàgbé àti rí èmi àti Nurse Kẹ́mi sálẹ̀.
Hi, my love. Báwo ni? Sure, okay.
Thank you, my love. Ìgbà wo ló dé? Ànígbà wo ló dé?
Oh, mo rí ṣe. Mo rí ṣe. Mo kúrò nílé táì kúrò nílé. Ó dẹ̀ sọ ilé ọlá dahoro. Ṣé o ti sọ Amẹ́ríkà dọ̀run ni? Oh, ó ti rò pé máa lọ, mi ò ní padà wá sílé mọ́ láéláé. Ó ṣe nǹkan tó tó báyìí. Oh, I must have wronged you. Ṣùgbọ́n sọ fún mi, ẹ̀ṣẹ̀ wo gan ni mo ṣẹ̀ ẹ́ tí mo fi deserve punishment látọwọ́ ẹ̀? Tó fi ṣẹ́yún alákọ̀ọ́kọ́, tó fi ṣẹ́ kejì.
Take it easy.
Ó ti bẹ̀rù àwọn àrùn tó wà ń tàn sìn. Mo rí ṣe. Oh my God. Adùn, ṣé òṣìtẹ́jọ́ ń ṣe káàkiri rẹ̀?
Ah, ẹ má mú tèmi mọ́ o, mi ò mọ ọkàn pa ẹ o.
Ẹ́ Adùn, lẹ́nu ẹ̀, ṣó ti gbàgbé ni? Ó ti gbàgbé pé wọ́n ló fún mi nímọ̀ràn nígbà tí mo sọ fún ẹ pé mo gbóhùn obìnrin lórí fóònù ọkọ mi. Ó ní kò sí nǹkan tọkùnrin ò lè ṣe kí wọ́n gbọ́dá sọ̀rọ̀ ara mi Adùn.
Ẹ oh. Torí ohun obìnrin tó gbọ́ lórí fóònù ló ṣe ṣe nǹkan tó ṣe báyìí. Ẹ́ but ṣé ìwọ bẹ̀rẹ̀ pé irú obìnrin wo ló jẹ́? Àbí gbogbo ṣe ń bínú mi máa sọ fún ẹ pé ó ní reason, ó ní reason, jẹ́ kí n kẹ́ explain fún ẹ. Ẹ́ ṣé o ní sùúrù láti gbọ́? Adùn, ó mà ṣe o. Ká tẹ́ sọ pé èmi jẹ̀bi pé mi ò sọ nǹkan tí mo lọ ṣe pàtó ní Amẹ́ríkà fún ẹ, ṣé ìjìyà ẹ̀ṣẹ̀ mi wà lélẹ̀? Mo ní ṣé ìjìyà ẹ̀ṣẹ̀ mi lélẹ̀? Yẹ fine. Adùn, ṣé o rí irú àwọn obìnrin bíi tiẹ̀ báyìí, òun ló máa ń discourage àwọn ọkùnrin tó bá fẹ́ ní sincere and true love sí àwọn obìnrin kọ̀ọ̀kan. Ńṣe lè máa ń jẹ́ ká gbà yí pé ọkùnrin tó bá ti ní sincere love sí obìnrin, ọ̀dẹ̀ ni. Ṣé ẹni bẹ́ẹ̀ sọ mí dọ̀dẹ̀ ń sìn àbí? Fine, ó ṣe, ó ṣe. Mo fẹ́ kó mọ̀ kankan o. Ká ní láti ìgbà tí mo ti lọ sí Amẹ́ríkà, ká ní mo dà ẹ́, ẹni tó ṣẹ̀dá èmi àti ẹ̀ mo àṣẹdájọ́, ṣùgbọ́n tí ìwà ń ṣe bẹ́ẹ̀, mo pé ọkùnrin lè ṣe mí bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ ọmọ mi ńkọ́?
Hmm? Hello. Say fine. Say fine. Hmm? How you doing? I love my son.
I love my dad.
I love my son.
I love my dad.
Yeah, kiss daddy. I love you.
I love you.
Ah, is she?
How are you?
You're fine. Ẹ káàbọ̀ ẹ̀gbọ́n. Báwo dẹ̀ ni, ṣé ẹ bá ẹni tí ẹ lọ wò?
Ẹ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ mo bá ẹ ṣé bó mọ̀ pé bí iná bá jó ni tó jó ọmọ ẹni tààrà ẹni là á kọ́ gbọ̀n.
Èmi náà rí bẹ́ẹ̀, èmi náà rí bẹ́ẹ̀. Àti pé ọ̀rọ̀ tí ẹ gbé yín wálé láti odidi Amẹ́ríkà lójijì tẹ́ ẹ sọ fún ẹnìkankan pé ẹ̀ ń bọ̀. Mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó mú yín lẹ́mìí gan. Ṣé ẹ dẹ̀ mọ̀ nǹkan ṣá, uncle? Ṣé mọ̀ pé gbogbo ìgbà tí mo bá ti ń rántí bí àbí tí mo bá ti ń rí bí ló máa ń ṣe mí pé ah, ibi báyìí dẹ̀ rẹwà o, ibi báyìí rẹwà o, ṣùgbọ́n ó yẹ kó máa wà lively jù báyìí lọ, as in kí gbogbo ẹ máa ṣe yọ̀tọ̀ mi. Ṣe mọ̀, this is a beautiful place.
Òun rọ̀ yóò kánjú, ṣé bó mọ̀ ká láàfin òrèbì kan.
Bẹ́ẹ̀ni.
So adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Sórí cultural center yìí ní ìtọ́ ti gbé contract yẹn fún wa ń sìn, ẹ mo fi dá gbogbo Nàìjíríà lójú, by the time táwọn máa fi parí ẹ̀ wò á dáa ju Disney World tó wà ní Florida ní Amẹ́ríkà lọ.
Ah, màmí o, màmí o.
Ǹjẹ́ o mọ̀ pé gbogbo àwọn tó wà ní Amẹ́ríkà àti Europe, ǹjẹ́ o mọ̀ pé gbogbo àwọn nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀ wa náà máa ń import lọ sí ìlú wọn tó fi ń ṣe ìlú wọn lárugẹ, tó fi ń gbé ìlú wọn lárugẹ, tó fi ń ṣe bẹ̀ lọ́ṣọ̀ọ́? Táwa náà bá mú nǹkan wa tá a mú ní bàádà, tá a fi nǹkan wa tá a fi ṣe ẹ̀ṣọ́ ìlú wa, rí pé ìlú wa máa fine ju báyìí lọ. Ìwọ máa wo iṣẹ́ ìgbà tó bá máa fi ready, wàá rí pé ó máa dáa ju Disney World lọ.
Proudly Nigerian.
Proudly Nigerian, ló ti get it.
Ẹ ṣé, àmọ́ ẹ̀gbọ́n, mo ti ń sọ fún yín, àní mi ò ṣe Samad Pamílẹ́rìn ni orúkọ mi tó jẹ́ ojúlówó, tó jẹ́ authentic, yeah.
Ẹ má bínú, díẹ̀ díẹ̀ náà ni ó máa mọ́ra. Samad, pàtàkì nǹkan tí mo pè é fún gan òun ni ọ̀rọ̀ ọ̀rẹ́ mi. Ṣó dẹ̀ mọ̀ pé nípasẹ̀ ọ̀rẹ́ mi ni mo fi mọ wa àti Àbákẹ́? Bó dẹ̀ ṣe lọ bá tó lọ halẹ̀ mọ́ yẹn kò dáa. Ṣó mọ̀ pé he is a very powerful man ní society wa? Ẹni tó ju ni lọ ó lè ju nínú. So nítorí náà, gbogbo ọ̀rọ̀ tó wà láàárín yín, gbogbo bó ṣe lọ sí Amẹ́ríkà, tó ní lọ sí Amẹ́ríkà tí gbogbo àṣírí tuntun ẹ lọ́wọ́, wo wíwo lẹ́nu àwo ń wo, kò ti yẹ kò jẹ́ ká parí ẹ̀ síbẹ̀. Now, ìkejì, ọ̀rọ̀ tó wà láàárín ìwọ àti Àbákẹ́, ọ̀rọ̀ yẹn ó gba sùúrù. Alátiṣe ló mà ti ṣe ara ẹ̀. Tó bá bá ẹ níwájú kò ta, tó bá bá ẹ lẹ́yìn kò ta, tó bá kù wọ̀ nìkan kò tẹ́rọ ara ẹ pa.
Hello?
Àbákẹ́.
Uncle, ẹ káàsán sir.
Lálàáfíà ni.
Fine, mo wà okay. Ẹ̀yin ńkọ́? Yeah, mo wà okay, uncle.
Ṣé o ronú mọ́?
Ìrònú kẹ̀. Mi ò ronú mọ́.
Ẹ má ronú mọ́ o.
No, mi ò ronú mọ́. I'm fine.
Ẹ mo ti order pizza fún ẹ. Okay?
No, mi ò jẹ pizza, mo wà okay.
Wàá máa wọ́n ti order already, wọ́n máa gbede, wọn nípa gbede ṣùgbọ́n.
Ẹ ti ọdẹ. Okay.
Everything á wà okay. Alright?
All right, sir. Uncle, ṣe ẹ má worry, nothing. Kò sí nǹkan. All right, uncle.
Màá bá yín sọ̀rọ̀ later. All right? Thank you, sir. Okay, take care. Bye. Who is it?
Please, sir.
Hello? Excuse me? Why you open my pizza?
Because I'm your pizza.
Samad.
I'm sorry.
Ìtùnú kọ́ àti mọ́mi.
Yeah, fine. Abake.
Yeah.
Mo padà wá síbí báyìí. Tó pé mi ò lè fi ẹ́ sílẹ̀, mo ṣì nífẹ̀ẹ́.
But you're married.
I used to be.
So, what happened?
Abake. Ǹjẹ́ o mọ̀ pé all the while tí mi fi wà mí báyìí, tí mo ń ṣiṣẹ́ bí ìyàwó mi àtọmọ mi ṣe máa jẹun, ṣe ni ìyàwó mi fi ọ̀bẹ yẹn jẹ mí níṣu nílé. I mean, as in, ó kàn ń ṣe ṣekúṣe lọ ni.
Wow.
I wouldn't know why. Ó bá débi pé olóyún ó ṣẹ́yún. Unfortunately fún ọwọ́ àbúrò mi kan ni gbogbo àṣírí yẹn tú sí. Òun ló sọ fún mi.
Hmm.
Ṣé o rántí ìgbà kan tí mo ní àbúrò mi kan pé òun cousin mi kan bleed, pé mo ní $2,000 tá a send Western Union sí mi?
Mm-hmm. Yeah. Yeah. Mm-hmm.
I lied. Àbúrò mi kọ́ ni ó sick. Ìyàwó mi ló ní excessive bleeding ìgbà tó lọ ṣẹ́yún tí a lè fún. And mi sáré wá báyìí mo gbọ́ lọ́wọ́ ẹ̀. Just forgive me, okay?
Hmm.
Yeah. Mo ti resign, mo resign ibi iṣẹ́ tí mo ń ṣe. Mo ní kí n wá dúró síbí báyìí náà fúngbà díẹ̀. And mo realize pé mi ò lè do without you. It's just impossible. I don't know.
Samad, oh, I'm sorry.
It's okay.
Pamílẹ́rìn.
Yep.
Mi ò mo tí mọ nǹkan tó fẹ́ kí n ṣe. And unfortunately, kò gbogbo properties tó wà Naija tí mo ní kó wá máa manage nígbà yẹn. Unfortunately, mo ti fi everything sílẹ̀ fún God, Nigerian government and other charity organizations. So kò sí kankan lẹ́mọ̀.
Abake, anyway, I know that, ṣùgbọ́n mo dẹ̀ mọ̀ kí n tó kúrò ní Nigeria. Of course, everybody ló mọ̀ pé a lady came to the country Ó dẹ̀ ní òun kó properties popsi òun sílẹ̀. So, kò ń ṣe news. Torí ẹ̀kọ́ ni mo ṣe wá síbí báyìí. I'm here because I love you. And I'm here because I cannot live without you. Just to convince you wípé nǹkan tí mo ní fún ẹ kò ń ṣe fake. Truly, mo ti betray ẹ, mo ti let ẹ down. Mo ti parọ́ fún ẹ. No, no. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé I still love you so much. I still do.
Yeah, I still love you.
Okay.
I still do. I'm not gonna lie.
Oh.